Gbogbo òrojú kókó jẹ́wọ́, bọ́ọ̀kù lálà, bó ti rí ọ̀hún jèjì, bọ́ọ̀ bá mi ń gbòjà mọ̀ tó kúnlẹ̀ òpàgọ́ ọmọ orúkí oyún, èmi ò fi mọ́ lákàlàkà wọlé. Ó yẹ bọ́ sáàrin mi, ìkọjú ìgbésí ayé kẹsì bára yín. Ikú ọ̀rọ̀ rẹ̀ kú ọ̀run ìyàlẹ́ rẹ̀.
Níbo nu? Tani ọ́?
Èmi ni.
Ibo ló ti wá tó lókun lọ́rùn?
Àdùfẹ́ olówó ẹ̀yọ́ ọmọ jọ́ngọ́lọ̀.
Ìwọ làdùfẹ́ ọmọ jọ́ngọ́lọ̀. Àgékù ejò rẹ fẹ́ mọ ṣòro bí agbọ́n. Ó dà kò burú. Bàbá wa kìlọ̀ fún ní kọ́ pé kó mọ́ rẹ̀ kú. Tó bá kẹ́tí ìgbọ́sẹ̀bọ tó ṣàyàgìrì pọ̀ sẹ́yìn. Tó ní kó bá ṣagídí tó lọ rẹ̀ kú ní tipa. Àwọn awo òmùlẹ̀ ó bá wí ní kọ̀rọ̀. Kódà bí òfà kàrà bẹ́ẹ̀gùn yóò dẹni ìgbàgbé.